Mo gbọ́ bí ẹ̀ẹ̀kan tí àáfàá Fọlọ́nṣọ́, àwọn àáfàá tí wọ́n gbé Muyideen, àáfàá Muyideen Àgbàlá Gabriel, àwọn àáfàá tí wọ́n gbé sábẹ́, tí wọ́n dúró nídùú olùkọ́yà fún, tí wọ́n dúró nídùú pé àwọn fẹ́ bá gba ẹ̀tọ́ rẹ̀, tí wọ́n dúró nídùú pé tí gbogbo ayé bá ń fojú aláìmoore wù ẹ́, àwa ò lè fojú aláìmoore wù ẹ́. Àwọn àfáà tí wọ́n dúró bẹ́ẹ̀, mo wá ní mẹ́sẹ̀jì kékeré tí mo fẹ́ fún wọn. Program tí mo ṣe níjẹta, yes, jọ Friday tí mo ṣe fídíò tí mo rí tí Muyideen ṣe ni ló ká mi lára, ló jẹ́ kí n ṣe program yẹn. Àmọ́ náà mo wá padà wá gbọ́ fídíò kan tí àfáà Fọlọ́nṣọ́ tí ó padà ṣe. Mo wá ní èsì tí mo fẹ́ fi lórí ọ̀rọ̀ yẹn ò pọ̀, èsì títí ní náà ni, kódà kò ní pẹ́, níbi àbí ìṣẹ́jú kan àbí méjì náà ni. Nínú àwọn ọ̀rọ̀ tí àfáà Fọlọ́nṣọ́ sọ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ wípé tí Muyideen ò bá dákẹ́ ọ̀rọ̀ sísọ, ẹ̀yin náà ò ní dákẹ́ àti máa fèsì. Wọ́n ní àṣe dáadáa o, wọ́n lé àwùwárí o, wọ́n ní tó bá yẹ pé àwa fẹ́ ṣe dáadáa ni, wọ́n ní ó yẹ kí a ṣe kí ni bí gbogbo àlà ń fọwọ́ sọ̀yà wípé Àgbàlá Gabriel ó ṣe Muyideen ní oore ni, oore náà wá dà lónìí. Mo kàn fẹ́ fèsì kékeré sáàrin yẹn náà fún àáfàá Fọlọ́nṣọ́ tí wọ́n béèrè ọ̀rọ̀ yẹn. Àkọ́kọ́ mo fẹ́ ká àáfàá Fọlọ́nṣọ́, ẹ̀yin tẹ́ bá ń gé tò yẹn, ẹ bá wa gé àárín mẹ́sẹ̀gì yẹn fún àáfàá Fọlọ́nṣọ́ ni pé mo fẹ́ ká àáfàá Fọlọ́nṣọ́ kọ́kọ́ mọ̀ dájú wípé àwa tá à ń sọ̀rọ̀ lórí mídíà, a kì í ṣe òpònú, a sì kì í ṣe afọ́núfọ́ra o. Gbogbo alamọ tá à ń sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ kinní yẹn tọ́lọ́bá ní ó lè sọ̀rọ̀.
Ẹni yìí ṣàánú ẹni náà, òun ló jẹ́ kí wọ́n kọ́lé fún un, òun ló jẹ́ kí wọ́n mọ̀, òun ló bá pàdé, òun ló gbé wọnú àgbàlá. Tẹ́ bá wá fẹ́ jẹ́ ní ire, ẹ wàá rò padà pé oore òun wá dà lónìí.
Àfáà yìí sọ wípé tó bá yẹ pé a fẹ́ jẹ́ ẹni re, ó jẹ́ ká rò ó padà wípé oore náà dà lónìí. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tí àfáà Fọlọ́nṣọ́ sọ nìyẹn o, wípé àgbogbo àlà ń sọ wípé Àgbàlá Gabriel ó ṣe Muyideen ní oore ni. Ibi tí ó yẹ kí gbogbo wa ó gbé làákàyè wa lọ náà ni wípé oore náà dà lónìí, ibo lórí yẹn wà? À ń pariwo pé wọ́n ṣe lóore. Àkọ́kọ́ ìdáhùn lórí ọ̀rọ̀ yẹn ni wípé àfáà Fọlọ́nṣọ́, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ láàrin yẹn ni wípé lóòótọ́ l'Àgbàlá Gabriel ṣe Muyideen lóore. Ẹ̀ ń ní ká wò wípé ká tiẹ̀ wá béèrè pé oore náà dà lénìí. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ di kankan mú ni pé Àgbàlá Gabriel kọ́ ló lé Muyideen kúrò nílé ẹ̀ o. Àgbàlá Gabriel kọ́ ló lé Muyideen kúrò nínú àgbàlá rẹ̀ o. Àgbàlá Gabriel kọ́ ló sọ wípé Muyideen ò lè bóun ṣe mọ́ o. Àgbàlá Gabriel kọ́ ló sọ wípé mo kọ́ Muyideen kó mọ bá tiẹ̀ lọ o. Fún ara Muyideen ló kúrò nínú ilé tí wọ́n kọ́ fún pé òun ò fẹ́ mọ́ o. Fún ara Muyideen òun ló fìyàwó lẹ̀, ló kọ̀yàwó lẹ̀ pé òun ṣe kí ni, òun ò fẹ́ mọ́ o. Fún ara Muyideen ló kọ Àgbàlá Gabriel kalẹ̀, nìkan kan kọ́ ló lé ń bẹ̀ o, ló sọ pé òun ò padà síbẹ̀ mọ́ o. Ẹ wá mọ́ gbàgbé níjọ́ kínní àná, fún ara Muyideen ló fẹnu ara ẹ̀ sọ wípé àtilé àtìyàwó òun ò fẹ́ kankan mọ́. Níjọ́ tí Muyideen fẹ́ jáde nínú ilé Àgbàlá Gabriel, tá a bá ti ń rò ó, ẹ jẹ́ ká mọ fìlà káyè kún o. Níjọ́ tó fẹ́ jáde kúrò ńbẹ̀, wọn ò ní kí Muyideen má máa ṣọ o, wọn ò ní kó má mú bàtà. Muyideen ni ò dúró má ṣọ, òun ni ò dúró mú bàtà o. Wọ́n ní Muyideen jáde kúrò lágbàlá Gabriel láì mú píìnì dání. Muyideen ni kò òun kó mú píìnì dání nítorí ogun ìdílé tó ń bàjá, ogun ìdílé tó gbé wọbẹ̀ tó ní ó má kìsà wọbẹ̀, ogun ìdílé náà ló ti jáde pẹ̀lú àkísà o. So ìdáhùn fún àárín yẹn fún àáfàá Fọlọ́nṣọ́ tó ní pé tí gbogbo abátiẹ̀ wá ń sọ wípé ọ̀ràn Muyideen lọ, Àgbàlá Gabriel ṣe Muyideen láàánú, ó ṣe lóore ni, oore náà wàá dà lónìí ló jẹ́ kí n fà yẹn lésì pé tó oore yẹn tẹ́ ń béèrè yẹn, Àgbàlá Gabriel ò lóun gbẹ́sẹ̀ lóore Muyideen.
Kò dẹ̀kọ́ ló lé Muyideen jáde, òun kọ́ ló sọ pé òun ò ṣe mọ́. Muyideen ló sọ pé òun ò ṣe mọ́, pé oríire òun mọ́, pé inú ilé tóun sùn yẹn kò fìtì òun, pé orí ẹni lòun fẹ́ sùn, òun fẹ́ lọ mọ́ sùn látàn. Yàrá méjì mẹ́ta mẹ́rin tóun ń lò yẹn, fúnra Muyideen ló sọ pé kò yẹ òun tó, òun fẹ́ padà sínú yàrá kan o. Fúnra Muyideen ló sọ bẹ́ẹ̀ o. Fúnra Muyideen nígbà tó wà nínú Àgbàlá Gabriel, kì í ṣe aṣọ kan ló ń wọ̀, kì í ṣe Àgbàlá Gabriel ló sọ Muyideen dá láṣọ kan o. Fúnra Muyideen ló sọ wípé kí ni òun fẹ́ padà sórí aṣọ kan tóun wọ̀ kiri yẹn, pàṣọ yẹn kan ó pè òun. Fúnra Muyideen Àgbàlá lóòótọ́ l'Àgbàlá Gabriel ló mú Muyideen kúrò nínú ẹrọ̀fọ̀ nítorí pẹ́lẹ́dẹ̀ ni òun yíra mẹ́rẹ̀. Fúnra Muyideen sọ pé inú ẹrọ̀fọ̀ yẹn tó ti mú mi padà sí yẹn gangan, ibẹ̀ ló wù mí tí mo fẹ́ padà sí. So ìdáhùn nìyẹn fún àfa Àfọlọ́nṣọ́. Ẹ̀yin blogger tẹ́ máa gé, ẹ bá mi gé àárín yìí lásán, ẹ kàn bá mi dá èsì yẹn padà fún àfa Àfọlọ́nṣọ́ gẹ́gẹ́ bí nǹkan tó sọ wípé kí ni o, táwa bá fẹ́ ṣe dáadáa ni.
Òun ló gbé wọnú àgbàlá.
Náà ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Tẹ́ bá wá fẹ́ jẹ́ ní ire, ẹ wàá rò padà pé oore ọ̀hún wá dà lónìí.
Oore yẹn ó ní táwa bá fẹ́ jẹ́ ni re ni.
Bàbá Kọ́lá Olóòtú, ọlá yín ò ní parẹ́.
A wàá wò padà wípé oore náà wàá dà lónìí.
Bàbá Kọ́lá Olóòtú ní
Muyideen ni òdúró gbóore o. Muyideen ní irun àìdúró gbóore ló wù ní pàkọ́ ẹ̀, òun ni òdúró gba oore o. Àgbàlá Gabriel olóhùn òfun lórí ẹ̀, Muyideen lórun irun àìmoore ló wù ní pàkọ́ rẹ̀ ló fi sọ pé òun ò dúró gba oore o. Àfa, mo tún fẹ́, ó tún di question kan tí mo tún fẹ́ dá wọn lóhùn.
Muyideen jáde nínú àgbàlá, kò mú kíní kankan kú òun bẹ́ẹ̀ o.
Ṣé ogun ìdílé náà ni òjé ó mú kinní kankan kú òun bẹ́ẹ̀? Àfa Àfọlọ́nṣọ́ ẹni Muyideen jáde kúrò nínú Àgbàlá Gabriel kò mú kankan kankan kúrò ńbẹ̀. Ogun ìdílé ni ogun ìdílé tó ń bá jà náà ni òjé lè mú nǹkan kan kúrò ńbẹ̀. Tógun ìdílé bá sìn lẹ́yìn ẹni, kò yẹ kó lè kúrò nínú Àgbàlá láì mú nǹkan kan kúrò níbẹ̀. Àìní sùúrù, olè, wọ̀nbíà, ìkánjú, àìnífaradà, ogun ìdílé wa ní ọba ọba gbogbo wọn. Òun ló ṣe Muyideen ní òjò lè mú nǹkan kan kúrò nínú ilé náà. Ẹ jẹ́ ká gbọ́ kẹ́límọ̀ kan sí lẹ́nu àfáà yẹn.
Allahu Akbar. Àgbà yín ò ní ẹ̀ ní dìdàkudà. Bàbá Kọ́lá Olóòtú wá ní àìmú kankan kú òun bẹ́ẹ̀. Rírí táwọn rí pẹ̀lú jàlábíà tuntun lẹ́ni tí òun mú kankan jáde làwọn fi lérò pé a jẹ́ pé báàgì àjọ méjì ni wọ́n gbà, àbí ṣé nígbà wo lọ́wọ́ ṣiṣẹ́ tó fi ra sọ? Ẹ bá wá information yẹn kún náà.
Ẹ jẹ́ kí mi forward ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn. Ó tún question kan tá a fa ìbéèrè tí mo fẹ́ dá wọn lóhùn.
Ìkà nìyí, ìkà. Ẹ wá ń jáde lópin ìgbà tí Àgbàlá Gabriel Muyideen bá ń jáde, tí bá ń bá Àgbàlá Gabriel ló kọjá lẹ́yìn ọmọ jáde tí ẹ mọ̀ pé àwọn èèyàn máa comment fífọ́ yín torí pé èèyàn tí ń support Muyideen lọ́wọ́lọ́wọ́ wọn kéré.
Èèyàn tó máa support Muyideen ò lè pọ̀ nítorí gbogbo wa kọ́ ló lórí ibú. Ẹni gbogbo wa wá ń jáde pé tí Muyideen ò bá ti dákẹ́, a máa jáde fún un ní dandan ká jáde. Èèyàn tó máa support wa máa pọ̀ nítorí oríire pọ̀ nú ayéjọ lórí ibú lọ. Gbogbo ẹni tó bá support ẹ̀ lásìkò yìí, á wò inú ẹrú ẹni ẹ dájúdájú pé àìsàn ọpọlọ ń ṣe, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àrùn ojú ni, kì í ṣàrùn mú. Gbogbo wa náà la rí. Ẹ̀yin náà ṣá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n máa ń jáde tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, wọ́n á ti sọ sí lọ́tùn, wọ́n á ti sọ sí lósì. Àfáà mélòó lẹ́rí tó jáde tó sọ sí lọ́tùn, tó sọ sí lósì? Àfáà mélòó lẹ́rí tó jáde? Ẹ̀rí pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àfáà tí wọ́n jáde yẹn náà, wọ́n ti rí wípé aláìmoore lélẹ́yìí, irun àìmoore wà lára eléyìí, irun àìmoore ń bẹ ní pàkó eléyìí. Ẹ̀yin àfáà méjì tẹ́ jáde, ìwọ Fọlọ́nṣọ́ àtàjígíní àtàjígíní àjìgìnìgìnì wọjà, ẹ̀yin àfáà méjèèjì tẹ́ jáde yẹn náà, ṣé ẹ tún ẹlòmíì support yín? Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jáde yẹn náà, àníyàn rí kọ́ lẹ fi jáde, àníyàn rí kọ́ lẹ fi jáde o, àníyàn rí kọ́ lẹ fi jáde. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jáde yẹn náà, ẹ gbá research, ẹ fẹ́ ṣe nǹkan yẹn ní rihaha nas, ẹ fẹ́ ṣe lójú ayé ni, ojú ayé lẹ́yìn náà fẹ́ fi ṣe. Ó dẹni mélòó tó jáde tó support yín? Ẹ lè rí followers àwọn èèyàn ní support yín because wọ́n mọ̀ pé ẹ tẹ̀lé rọ́, ẹ tẹ̀lé jìbìtì, ẹ tẹ̀lé olè, ẹ tẹ̀lé àìmọ̀kan, ẹ tẹ̀lé àìgbàgbọ́yé tó òun lẹ tẹ̀lé. Àti pé ẹ̀yin àfáà tẹ̀ ń sọ yín gan, mélòó lògo yín nínú ayé gangan? Àfáà Fọlọ́nṣọ́, ṣó mọ̀ pé mo ti mọ̀ ẹ́ tipẹ́, mo ti mọ̀ ẹ́ tipẹ́. Mélòó lògo wọ gan gbà kan ló sáyé ńgbà tí owó àtakọ́ lọ́mọ tẹ́jọ́ ń ta síra yín tí ìgbà tí Yáyá Gàmbàrí ìgbà yẹn láyé gbọ́ ẹ náà mú ẹ. Bẹ́ẹ̀ ni mélòó ló ń gbọ́ ẹ mọ́ sìn? Ẹni mélòó ló ń gbọ́ ẹ mọ́ sìn?
Especially àfa ajígínní ajiginigini wọ́jà, èmi ò tiẹ̀ rí rí. Tí ì bá ṣe ti Muyideen ló gbé ajígínní jáde, mi ò bá wọn pàdé rí, mi bá fídíò wọn pàdé rí. Mélòó ló gbọ́ ara ẹ̀yin tẹ́ ẹ gbé Muyideen sórí yẹn, tẹ́ ẹ dúró nídòó pẹ́yìn lẹ fẹ́ gbẹ̀tọ́ ẹ̀ fún, tẹ́ ẹ dúró nídòó ẹ̀yin méjì yẹn, tẹ́ ẹ dúró nídòó pẹ́yìn lórí yín pé jù, ẹ̀yin dẹ nílàákáyè jù, ẹ̀yin ni mùsùlùmí jù, ẹ̀yin lẹ̀sìn yín pé jù, ẹ̀yin ni ẹni Ọlọ́run, ẹ̀yin lẹ súnmọ́ Ọlọ́run ọba jù. Mélòó gan ni ìràwọ̀ tí ń bẹ lára tí ń gan mọ́? Bẹ́ẹ̀ bá wò ó, ìràwọ̀ tó wà lára yín lánàá kọ́ ló wà lára yín lónìí. Ìràwọ̀ tara yín gan, nígbà tí èèyàn ń gbé jàǹkárí wọ̀bọ̀, ó gbé wá sọ́dọ̀ ẹ̀yin tó yẹ sí pé ògo yín ò ṣáná, ògo yín kì í ṣògo worldwide. Tẹ́lẹ̀ Fọlọ́nṣọ́ gbéra dáadáa, ó gbéra dáadáa tẹ́lẹ̀, ó gbéra dáadáa tẹ́lẹ̀. Àmọ́ sì wọn náà bá rò ó sìn yìí, wọn náà ti ògo yẹn ó ti wálẹ̀ díẹ̀ náà. So ọ̀bọ ń gbé ọ̀bọ gọ̀pẹ́ nìyí. So àwọn èèyàn ò lè support nǹkan tẹ́ ń ṣe yẹn because wọ́n mọ̀ pé irọ́ lẹ̀ ń support, wọ́n mọ̀ pé àbòsí lẹ̀ ń support. So ẹni tó bá wà lórí òdodo, ṣá ká sọ pé gbogbo àwọn tí wọ́n ń support wa yìí, ṣé ká sọ pé òpònú ni gbogbo wọn ni? Gbogbo wọn kọ́ lópònú náà. Gbogbo wọn náà ni wọ́n reason, gbogbo wọn náà ni wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn ẹni tí wọ́n dáwó fún lánàá tó fojú olóore àwọn tí wọ́n dáwó fún gúngi, ṣerú ẹ̀ lẹ́tún fẹ́ gbé jáde lónìí táwọn ayé tún fẹ́ dáwó fún? Owó tí wọ́n dá fún lọ, mùsùlùmí dá ń bẹ̀, Kírísítẹ́nì dá ń bẹ̀, kódà ẹlẹ́bọ dá níbẹ̀. Wọ́n dáwọ́ pọ̀, wọ́n dáwọ́ jọ ṣe lóore ni. Òkè náà sì nígbà táwọn gbà rí àwọn èèyàn pọ̀ tí wọ́n dáwọ́ jọ ṣèyàn lóore, ṣó máa dàbí kẹ́nìkan ṣèyàn lóore ni? Kò lè dàbí. So gbogbo wa ò lè sùn síbi tẹ́yìn sùn sí yẹn. A dẹ̀ lè tẹ̀lé lógùn fàáyín because gbogbo wa la gbọ́n, gbogbo àwa tá a dẹ̀ dúró lórí pé má ní yóò jẹ̀bi ẹ̀. Kì í ṣe pé má ìkúkú gbowó fún wa, kì í ṣe mùsùlùmí, mùsùlùmí làwa, kì í ṣe pé kankan la gbà lọ́wọ́ Pastor Gabriel, but a rí i pé reality wà nínú ọ̀rọ̀ yìí náà. Bó tilẹ̀ ń kó já sí wípé báyìí wọ́n yìí ṣe mistake, gbogbo wa la bá rí, gbogbo wa la sọ̀rọ̀ sígbà yẹn, but ìgbà yẹn ló yẹ kí issue ti die down. Àmọ́ Muyideen ó ti gbọ́n jù. Téèyàn bá ti gbọ́n jù, ó máa affect ẹ̀. Muyideen ti ní làákàyè jù. Béèyàn bá ti ní làákàyè jù, ó máa affect ẹ̀. Bẹ́ẹ̀ tó bá yẹ kéwú lèèyàn bá mọ̀ jù, ó máa affect ẹ̀. Tó bá yẹ pé ìwé lèèyàn bá mọ̀ jù, ó máa affect ẹ̀. Tó bá yẹ pé ọgbọ́n lèèyàn bá gbọ́n jù, ó máa affect ẹ̀. Gbogbo tíyàn bá ti kóyà kóyà pọ̀ tí lèèyàn mọ̀ mu jù, á affect ẹ̀. Báyìí sìgá nìyẹn mọ̀, tíyàn bá dẹ̀ ti mọ ọ̀rọ̀ pa jù, ó máa affect ẹ̀. Ó nìkan tó ń affect Muyideen nísìnyí ni pé ìyẹn tí wọ́n bímọ tó jẹ́ irọ́ yẹn, ó affect ẹ̀. Àìní sùúrù, ó fẹ́ dolówó kíákíá, ó fẹ́ jọbì aláta kíákíá. Gbogbo àwọn tí wọ́n dolówó lé ní, gbogbo wọn náà ni wọ́n pass through one or two things kan tó débi tí wọ́n lọ. Ẹni kòkò tó bá máa ja táwọn níbi ẹ̀ máa gbóná. Muyideen ò fẹ́ kí di òun gbóná, ó fẹ́ tètè débẹ̀, kò fẹ́ ní faradà. Àìní faradà yẹn ló kó bá. Ó dẹ̀ tún wá dọ́dọ̀ ẹ̀yin àfáà tó yẹ pé ẹ̀yin náà mẹ́jọ dá, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní gbé kárí. Ẹni mélòó ló support yín? Adigini adigini, ó wá ń bú àfáà Akéwùgbà Gold, ó sọ̀rọ̀ sí wọn, ó sọ̀rọ̀ sí àfáà Akéwùgbà Gold nítorí ọ̀rọ̀ Muyideen, nítorí pé wọ́n sọ pé Muyideen kì í ṣe mùsùlùmí. Yes, kì í ṣe mùsùlùmí. Tí wọ́n bá sọ, wọn ò ní, wọn ò sì sọ náà. Àfáàlì Fúlàní sọ, ó ní Muyideen kì í ṣe mùsùlùmí. Ẹgbọ́n kẹ́límọ̀ tí Muyideen sọjọ́ tó wá sọ́dọ̀ yín, àfáà Jígínní, níjọ́ tó débẹ̀ yẹn, ó sọ wípé odidi pásítọ̀ tó ṣe nǹkan báyìí tó tó òun wá ní òun bọ̀ wá dán sílámù náà wò. Ó wá dán sílámù wò ni, kì í ṣe pé tó jẹ́ lẹ́sìn kan tẹ́lẹ̀ náà. Ṣó mọ̀ ń pa ẹ̀sìn? Inú ìdílé tó ti jáde gàgàgàgà, ṣé wọ́n practice ẹ̀sìn? Ìyá ẹ̀ tó dìyà alásàlátù lé ní la ilaha illallah, ṣé àwọn gan fún ara wọn, ẹ̀sìn mélòó ní bẹ lára wọn? Táwọn gan bá dọ́lọ́ mọ̀ ni, ó jẹ́ kí wọ́n pé làákàyè wọn wálé, kí wọ́n mọ tí wọ́n ṣe. Bọ́ nígbà tó ti wá sátọ̀ ẹ̀yin tẹ́ ẹ dọ́lọ́ mọ̀ yẹn, ó jẹ́ kẹ́yìn náà lè fọ̀rọ̀ Ọlọ́run bọ̀, ó jẹ́ kí ẹ lè jẹ́ kó yẹ pé kádàrá bẹ sábà bí bẹ ọ̀pọ̀ lọ́n ṣe kọ́kọ́ ṣe rìn ní jẹ́ ká move forward. Kí ló tẹ́ ẹ fẹ́ move forward tó yẹ pé n tó wà lẹ́yìn yẹn náà lẹ́sà fẹ́ gbójúlé kankankankan gbọ́dọ̀ gbà wọn kì í wù báyẹn. Ẹ jẹ́ ká fáfà falẹ̀ ní èsì ẹ̀kan sí kí tó máa lọ. Mo fẹ́ kẹ́ gbọ́n tó fẹ́ sọ ni o.
Bẹ́ẹ̀ ni laysa al-haqq bi kasratil fa'ilin.
Bẹ́ẹ̀ ni.
Kéèrò ọ̀pọ̀ nbì kan kò túmọ̀ sí pórí òdodo ni wọ́n wà.
Kéèyàn ó pọ̀ kò túmọ̀ sí orí òdodo ni wọ́n wà.
Èèyàn lè kéré nbì kan kó jẹ́ pé bẹ́ẹ̀ ni dáadáa wà.
Lóòótọ́ ni, lóòótọ́ lẹ sọ.
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé ntí ọ̀wá sí wa lọ́pọ̀.
But mo fẹ́ kí ẹ mọ̀ pé lóòótọ́ ni ipe kì í ṣe kéèyàn pọ̀, èèyàn lè pọ̀ kọ́ mọ̀ sí lórí òdodo. Mo fẹ́ kí ẹ mọ̀ pé gbogbo àwa tá a dóńdó pé Gabriel ò jẹ̀bi ẹ̀yìn, olórí búkọ́ ni gbogbo wa. Gbogbo wa la ní làákàyè jẹ̀yìn. Ìlàkàyè méjì ẹ fẹ́ fi wé làákàyè bí i 1 billion kò gbé nǹkan kan náà. Star yẹn ò gbé, star yẹn méjèèjì yẹn ò kò tí ì gbẹ̀yìn gan débi tẹ́ fẹ́ dé láyé gbèlè kó tún fẹ́ gbéyàn ó tún fẹ́ gbéyàn pọ̀n, ó tún fẹ́ gbéyàn sẹ́yìn. Kí n wá rí yín méjì kan dúró káwọn bí i 1 million tó sójú ọ̀nà kan, jẹ́mi nímọ̀ pé àwọn tó dún 1 million yìí jẹ́ kémi náà yà bọ́ síbẹ̀, màá wá dúró lẹ́yìn ẹ̀yìn méjì, mi lè dúró lẹ́yìn ẹ̀yìn yìí because ọ̀bọ ń gbọ́ bọ́ gọ̀ pẹ̀lẹ́ yín gan, yín gan fúnra yín àdúrà yín ò tí gbà tán náà. Àfa Ajígíní tó ń sọ lórí múbàrí bí tó ti ń ṣe wáàsí, tó ti ń sọ̀rọ̀ fún Akéwùgbà Gold, tó ń sọ̀rọ̀ sí bàbá Akéwùgbà Gold, tó ń sọ lórí múbàrí pé òun ní ẹ má dáwó sí àkáǹtì òun o fún Muyideen ni, bẹ́ẹ̀ bá dáwó sí àkáǹtì òun fún Muyideen ni òun á lọ kó fáwọn ẹlẹ́ àwọn ò fi dáná ni. Só ti wá dá fáwọn náà báyẹn? Ẹni tó ti dá fún ṣó yẹ kó sọrú ẹ̀? Ẹni tó wà òkè tó wà mọ́mọ́ bẹ́ta òkè ṣó yẹ kírú ẹ̀ jáde lórí múbàrí ipò ní ẹ má da omi dè sáka, ẹ bá da sákàtì mi ò lọ gbà ń kó fáwọn ẹlẹ́yà kan ti jẹ́ ẹni tó bá lájẹ ṣẹ́kù tó jẹun tó ṣẹ́kù dáadáa kò ní sọrú ẹ̀. Kí ni mo fẹ́ náwó olówó fún? Kí ni mo fẹ́ ná owó olówó fún? Program tí mo ṣe nínú bíbà ní last week, ẹnìkan ṣe mistakenly send 500,000 sínú àkáǹtì mi. Ẹni tó bá rí fídíò yẹn, mo sọ nínú fídíò yẹn náà, mo ní mo rí owó kan sìn o, bọ́ mi ò mọ bówó yẹn ṣe jẹ́. ₦500,000 lẹ́ni yẹn ṣe mistakenly send sí àkáǹtì mi. Kẹ́ni yẹn tó pè mí, owó yẹn ti lò bí àmì kan bíi 7 days àbí 6 or 7 days, owó yẹn ti lò nínú àkáǹtì mi bẹ́ẹ̀. Kẹ́ni yẹn tó wá pè mí láti London ipe aláàjì ẹjọ́ nítorí Ọlọ́run, mo ṣe mistake ni, mo ṣe mistake ni, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi dá owó yẹn padà. That means pé tí wọ́n bá ṣe mistake, tí wọ́n bá send ẹ̀ sí tí wọ́n bá ṣe mistake báyìí sí àkáǹtì tí ẹ ti kó fẹ́ lẹ́yà, ẹlẹ́yà ti máa fi dáná, ẹ ti máa jẹ́ ẹ̀yin tẹ́ ń sọ lórí múbàrí wípé tí wọ́n bá send owó Muyideen sínú àkáǹtì mi máa kó fáwọn ẹlẹ́yà kí wọ́n fi dáná ni. Kò jẹ́ kó rí báyẹn, tí túmọ̀ sí pé ẹ̀yin gangan fúnra yín, ẹ̀yin gan ò tí ì yó, ẹ̀yin gan ò tí ì yó. So ẹ lè expect pé ibi tí ẹ tò sí ẹni káwa náà tò sí, nítorí pé kí ni àwa ní ojú alójú inú adẹ̀ ní títa. Ẹ̀yin náà ẹ lọ wo àwọn fídíò tí bọ̀bọ̀ yẹn, Pastor Gabriel, ẹ lọ wo fídíò tó ṣe ní àná àbíjẹta. Gbogbo àwọn ìyá tí wọ́n ti léwu lórí, mo dà kí mo ti post fídíò yẹn tàbí kí n padà post ẹ̀ tí n bá ṣe tán sìn. Gbogbo àwọn ìyá tí wọ́n ti léwu lórí, tán ti darúgbó, tí gbogbo abẹ́ wọn gan ti wọ́n funfun, gbogbo àwọn ìyá yẹn, Pastor Gabriel wá dúró sáàárín wọn. Àwọn ìyá yẹn wá bẹ̀rẹ̀ sí ní ré, wọ́n bẹ̀rẹ̀ sí ní súre fún, wọ́n bẹ̀rẹ̀ sí ní súre fún, wọ́n ń ṣe àdúrà fún, wọ́n ń ṣàdúrà tẹ̀mítẹ̀mí tọkọtọkọ táratára náà fi ń ṣàdúrà fún. Ọmọ ọlọ́mọ tó gbọ́n tí ò fẹ́ kúkú òjijì, ó ya tirẹ̀ ẹ̀bá rí, ó tirẹ̀ ẹ̀bá rí àwọn ìyá tí wọ́n, àwọn ìyá láyà, àwọn ìyá tí wọ́n fò lọ́sàn tó ń fò lóru tó ń fò ń dájí, ó ya gbé rẹ̀ sáàrin wọn pé ẹ dákun, mo ti gbórí mi dé o, ẹ bá ń tún ṣe o. Ó ní káwọn ìyá yẹn mọ ròjò àdúrà fóun, ẹ wá sọ fún mi nàá. Ṣé gbogbo àwọn ìyá yẹn náà wọn mọ tí wọ́n ṣe? Afáfọlọ́nṣọ́, ṣé gbogbo àwọn ìyá yẹn náà mọ tí wọ́n ṣe, orí wọn ò pé àbí? Ibi táyé bá kọjú sí, Ọlọ́run má jẹ́ ń kẹ̀yìn síbẹ̀. Gbogbo ibi táyé kọjú sílẹ̀ yẹn kẹ̀yìn sí yẹn, tí túmọ̀ sí pé àti rọ́nà lọ yín ó máa pẹ́ díẹ̀ gan. Ẹ jẹ́ ká gbọ́ kẹ́límọ̀ kan sí kí sáré fún wọn lésì kí n tó máa lọ.
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé ní tí ó wá sí wa lọ́pọ̀lọ́ náà ni pé ẹni yìí ṣàánú ẹni náà, òun ló jẹ́ kí wọ́n kọ́lé fún un, òun ló jẹ́ kí wọ́n mọ̀, òun ló bá pàdé, òun ló gbé wọnú àgbàlá.
Lọ síwájú àfà.
Tẹ́ bá wá fẹ́ jẹ́ ni. Mistake tẹ́ ṣe ní last week nìyẹn. Nígbà táyà èyàn bá jáde pé èèyàn tí ń support Muyideen lọ́wọ́lọ́wọ́ wọ́n kéré.
Bàbá kọ́lé olóòtú ló ṣe ń bá wí àwọn òlẹ́jọ́ pẹ̀lú wọn. Wọ́n gbọ́dọ̀ kéré, wọ́n gbọ́dọ̀ kéré àfà, wọ́n gbọ́dọ̀ kéré tí gbogbo wa kọ́ ló pònú.
Bẹ́ẹ̀ ni laysa al-haqq bi kasratil fa'ilin.
Bẹ́ẹ̀ ni nàá.
Kérò ọ̀pọ̀ nbì kan kò túmọ̀ sí òdodo ni wọ́n wà.
Àǹtí ẹ ti eyín òkè kó ti tó mú mọ́sà kọ́.
Èèyàn lè kéré nbì kan kọjá pé bẹ́ẹ̀ ni dáadáa wà.
Àmọ́ tó bá yẹ pé orí òótọ́ lẹ́yìn wà, ẹ̀mẹ́ yín náà máa rọ́nà àbáyọ.
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé ntí ó wá sí wa lọ́pọ̀.
Tó bá yẹ pé lórí òótọ́ lẹ́wà, ẹ máa rọ́nà àbáyọ. Gbà tẹ́ ẹ ti sí lórí òótọ́ ní kò jẹ́ kí ẹ ti tètè rọ́nà àbáyọ. Ṣé bẹ́ẹ̀ tí ilé ẹ ti lọ gba ara account number fún Muyideen? Ó yá, ẹ jẹ́ ká wò bóyá ọjà rẹ̀ máa tà bó ṣe tà nígbà tó wà lágbàlá Gabriel. Ẹ jẹ́ ká wo ọjà Muyideen yẹn bóyá ó máa tà. Àní nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Ẹni tó bá ṣe ẹni, ẹni tó bá ṣe ẹni kó ṣe sọ́ọ̀rì. Àní kẹ́ ẹni kágbàlá kí Muyideen ṣe sọ́ọ̀rì. Ká dọ̀bálẹ̀ fún àrà kò ní ká má ga. Kó bẹ Àgbàlá Gabriel kò ní kó má débi tó máa dé. Ó betrayed man yẹn. Wọ́n jọ ṣiṣẹ́ fúnra wọn ní tẹ́ ẹ bá ní Àgbàlá Gabriel ó gbọ́ ó rówó lára ẹ̀, kó sì nǹkan tó bá dé ńbẹ̀. Tó bá rí nǹkan pọ́nlá, Lára owó tó gbà fún Muyideen, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Ṣérú èmi náà tó bá gbérú bẹ́ẹ̀ fún mi, tèmi náà bá wà ní recharge bẹ́ẹ̀, ṣé ìyàwó mi ò ní jẹ, ọmọ mi ò ní jẹun ni? Ọmọ tèmi náà jẹun bẹ́ẹ̀, ìyàwó mi náà jẹun bẹ́ẹ̀, kò sí nǹkan tó bá dín níbẹ̀. Níbi kéèyàn máa wá oríire fún ọmọlàkejì, kó dẹ̀ kó náà bẹ́ẹ̀ benefit nínú oríire yẹn, kò sí nǹkan tó bad níbẹ̀. Ààrẹ nìkan tí máa yìí ṣe tó bad, ó kọ́lé fún, ó fún ní ṣọ́ọ̀bù, ó rajà síbẹ̀ fún. Lẹ́yìn yẹn ó rí i pé kò serious, tẹ́tẹ́ náà ní gbogbo gbà, ó tún ní máa tẹ̀lé mi ká lọ, mọ́ tún ọ́fíìsì mi ṣe kájọ máa jáde, máa fún ẹ 10,000 lọ́sẹ̀. Ṣé ẹ tún ní kó gbìyànjú tó? Ṣó dìgbà tó bá gé gbogbo orí ẹ̀yẹ́ yẹn tó bá gé fún Muyideen nìní? Àwọn fámìlì Muyideen gangan, kí nìkan tí wọ́n ṣe fún? Kí láàánú tó rí gbà látọ̀dọ̀ wọn? Ìyá tó ń pọ́n kiri yìí náà, tí ì bá ṣe 250,000 tí ìyá yìí gbà, tí ìyá yìí wá di dìdìrín tó 250,000, gbogbo wọn náà ni wọ́n bá ti padà lẹ́yìn ẹ̀ tó bá yẹ pé ìrìn àjò tó ń rìn ẹ̀ tó bá yẹ kó sówó ń bẹ̀. Sómi ní jù báyìí lọ. Èsì tí mo fẹ́ fún Àfáà Fọlọ́nṣọ́ láàrin yẹn, mi fẹ́ kó jágùn náà ni wípé Àfáà Fọlọ́nṣọ́, Pásítọ̀ Gabriel kọ́ ló lé Muyideen kúrò nínú àgbàlá o. Muyideen ló sọ pé òun ò dúró ń bẹ̀ mọ́. Pásítọ̀ Gabriel ò ní kó má máa ṣọ, kò ní ó mọ̀ mú bàtà, kò ní ó mọ̀ mú pínì o. Fara Muyideen ló sọ pé òun ò ṣe kí ni, òun ò mú pínì. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé ọ̀dọ̀ Oríyọmí, ẹ má gbàgbé Pásítọ̀ Gabriel ó kówèé lé fún Muyideen o, ó kó ìwé lélẹ̀ lọ́wọ́. So tí túmọ̀ sí pé tí Muyideen bá dénú ọgbà lọ́la, kò ní kó má jókòó, kò ní kó má sùn lé o, kò ní kó má ṣe nǹkan kan níbẹ̀ o. Muyideen ló sọ fún wa ní gbogbo lójú táyé pé òun yàǹda everything, òun ò nídìí nǹkan kan ní ìpàṣẹ Àgbàlá Gabriel. Allegation wo lẹ wá fi ń kà Àgbàlá Gabriel? Allegation wo lẹ fi ń kà wá tá à ń sọ̀rọ̀ lórí social media? So ìdáhùn ṣókí ní ẹ̀ẹ́dẹ̀ mọ́ gbàgbé Àfáà Fọlọ́nṣọ́, bẹ́ẹ̀ bá mọ̀ débẹ̀, mo fẹ́ kí ẹ mọ̀ pé Muyideen ó ṣe ìyàwó, ó ṣe ìyàwó, ìyàwó tó dẹ̀ ṣe ìyàwó lóòka ni. Wọ́n ṣe court marriage, wọ́n ti tọwọ́ bọ̀wé registry o, gbogbo necessary ni wọ́n ti ṣe. Kò sí wọ́n wá ṣe fẹ́ pín dúkìá Muyideen tí ò ní kan ìyàwó ẹ̀ níbẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹnì kọ́kọ́, ẹni méjì, ẹni mẹ́ta kọ́ ló dáwó fún Muyideen. Ẹnì kankan ò lè pàṣẹ pé ẹ ta dúkìá Muyideen, ẹ kówó ẹ̀ lé lọ́wọ́, kò sẹ́ni tó lè pàṣẹ o. Ẹ̀yin tẹ́ ẹ gbé sòdísìn, ẹ láṣẹ yẹn lẹ́nu, because níjọ́ tí wọ́n ń dáwó, family yín kankan ò bá wọn dáwó, ẹ̀yin náà sì bá wọn dáwó ń bẹ̀ o. Ẹ ò ní àṣẹ yẹn lẹ́nu. Àwọn tí wọ́n dáwó fún Muyideen, àwọn náà ni wọ́n láṣẹ yẹn lẹ́nu. Àwọn náà lè pàṣẹ fún Pastor Gabriel pé Gabriel, àwa la dá owó, ìntàfẹ́ kò ṣe nìyí. Ntí wọ́n bá dẹ̀ pa Gabriel láṣẹ kó ṣe, òun náà ló máa ṣe o. Ẹ má jẹ́ ká gbàgbé nínú àwọn program tí mo ṣe níje tàbí jẹrin, nínú àwọn ọ̀yá tí wọ́n dá owó tó wà ní diaspora tí wọ́n dá owó, mo ní mo rí tó méje àbí mẹ́jọ tí wọ́n pè mí pé no, àwọn máa pa Gabriel láṣẹ kó ta ilé yẹn tàbí kó fi ilé yẹn lẹ̀ fún gbogbo àwọn ọmọ aláìní kó máa gbé bẹ̀, tàbí kó ta ilé yẹn kó lọ fi kó fowó ilé yẹn kó fún gbogbo àwọn ọmọ aláìní. Ṣe rí i pé ẹ ti ń jẹ́ bó? Ẹ dẹ̀ má gbàgbé brother Kẹ́hìndé tí Muyideen fa allegation kan, Brian tí lóun máa su Muyideen sí kóòtù. Ó wá ní kì í ṣe Muyideen nìkan kọ́ lóun fẹ́ sùn sí kóòtù, ó ní gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ fa allegation yẹn kàn án náà, tẹ́ ẹ dìde nídìí pé olùgbèjà, ó ní gbogbo yín lòun máa sùn yín sí kóòtù. Ẹ mọ́ múra ẹjọ́ lẹ̀ o, ẹ lọ́ máa múra ẹjọ́ lẹ̀, ẹ lọ́ máa wá owó ẹjọ́ lẹ̀ o. Ẹni tó wà lamẹ́ríkà, bọ̀dá Kẹ́hìndé, ó ti lóun máa sùn yín, òun dẹ̀ máa sùn, òun máa sùn Muyideen. So bí yẹn ṣe rí nìyẹn. So bí yẹn ṣe rí nìyẹn. Náà mẹ́jẹ̀ kí n lọ sí ọ̀dọ̀ àfáà mi Tọ́lá nílùú Ògbómọ̀ṣọ́. Mo ti sọ̀kalẹ̀ lórí yẹn nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ta ṣe prayer, ẹ sanwó prayer yín o, ẹ sanwó prayer yín o. 1,500, 200, èmi ò ṣàgbé o, èmi ò ṣàgbé. Àmọ́ ó ń dá kẹ́yìn ẹ̀ ṣàdúà, kó dẹ̀ ṣe kíni, kó dẹ̀ ṣe sàárà ẹ̀. Àfáà tí ò bá ṣàgbé lórí social media kó wá sọ ètò àfáà tó bá fẹ́ against mi lórí tí mo sọ yẹn, ẹni kó jáde wá. Tó bá yẹ fọlọ́nṣọ́ náà ní àbẹ́ àfáà ajígínní ajígínní gíní wọ́jà ló bá fẹ́ against mi lórí yẹn, ẹni kí wọ́n jáde. Kò sẹ́ni tí ò gbowó media. Àdúrà tá a kọ́kọ́ ṣe kó tó di pa ṣe program yìí, gbogbo ẹ̀yin tí a jọ ṣàdúrà, ẹ san owó sàárà àdúrà yín o. Account number wà ń bẹ̀ yẹn, ẹ fowó sàárà àdúrà yín síbẹ̀. Owó sàárà àdúrà yín la fi ń subscribe, la fi ń ra data. Ẹ rántí, àwa náà níyàwó alọ́mọ o, àwa náà gbọ́ bùkátà. A lè máa yọ nínú owó tá a fi ń bọ́yàwó àtọmọ ká tó máa fi ra data ní gbogbo gbà. Àwa náà ń ṣáná sí inú owó tá a fi ń jẹun làwọn náà ti mú láti ra data o.
I brought data every week, 7,000 naira ni mo ra data ní wíìkì kọ̀ọ̀kan. So inú owó sàrà tẹ́ bá fún àdúrà yẹn, inú ẹ̀ ní láti ra data. So bí yẹn ṣe díẹ̀ nìyẹn. Afáwa Tọ́lá, ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti ọba wa Gandhi nílùú Ògbómọ̀ṣọ́, mẹ́sẹ̀gì kékeré náà ni mo ní fún yín. Ṣéhù Atọ́líà, senior mi ni àfa Àtọ́líà, ìmáàmù Tọ́líà ìlú Ògbómọ̀ṣọ́, ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́ lè ní senior mi ni wọ́n. Ilé kéwú kan náà lájọ lọ, ilé kéwú kan náà lájọ lọ. Àwa ń ṣe wòlímọ̀ ìdádí, àwọn ń ṣe wòlímọ̀ sánáwì. Àwa ń ṣe wòlímọ̀ ìdádíyà, àwọn ń ṣe wòlímọ̀ sánáwì, pé àwọn jáde tán yányán, àwọn ò tí ì jáde tán. Àwọn ṣe wòlímọ̀ pé, àwa ṣe wòlímọ̀ pé grade 2 tá a wà nínú Markaz àlà ń pè ní wòlímọ̀ tó lè ìdádíyà. Àwọn ń ṣe wòlímọ̀ pé final year jáde. Kẹba mọ̀ pé wọ́n senior mi, àfa Àtọ́lé ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n senior mi fódìdí ọdún 3 nínú Markaz. So mo ti máa ń wo fídíò wọn tipẹ́, èmi dẹ̀ mọ́ gba tiwọn, mo sì mọ́ ń like wọn pẹ̀lú reality tó máa ń jáde lẹ́nu wọn, torí kò sọmọ tó máa jáde ní Markaz ní Sùlẹ̀ Abíọ́lá tí ò ní dáńtọ́ lẹ́nu, tí ò ní mọ̀rọ̀ sọ, tí ò dẹ̀ ní má gbé kalẹ̀ ọ̀rọ̀, nítorí àwọn tí wọ́n kọ́ wa jáde náà, wọn kì í ṣe olórí ibú èèyàn. Aládùbáríkà ní gbogbo àwọn tí wọ́n kọ́ wa jáde, látòrí Mudirul Markaz, baba Shehana Mustapha, látòrí tí wọ́n kárí gbogbo àwọn asatizun, gbogbo wọn aládùbáríkà ni wọ́n. Shehu Atọ́lá nílùú Ògbómọ̀ṣọ́, mo fọlọ́ ń bẹ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù, mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù o, mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù. Òkun kì í wó, kò ń wó yiyi kéèyàn náà wá yiyi o. Mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù, ẹ dákun. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ mọ́mú Ògbómọ̀ṣọ́, inú gbogbo àwa tá a jẹ́ ọmọlẹ́yìn, inú gbogbo wa ń dùn pé nínú àwọn senior wa náà ni Ọlọ́run ní kó wà lókè yìí. Inú wa dùn sí o, gbogbo wa nínú wa dùn. Ṣé wàá Tọ́lá, gbogbo wa, gbogbo àkóso ìgbà tẹ́mi bá wo fídíò yín báyìí, inú mi máa ń dùn ni, tí mo máa ń fi yín yangàn pé a wo ìmáàmù tó ń sọ̀rọ̀ yìí. Ṣé o believe pé Markaz kan náà lájọ lọ, senior wa ni wọ́n jẹ́, inú wa dùn. Àmọ́ ẹ má gbàgbé pé ẹ̀yin náà máa ń pa àṣẹ fáwọn èèyàn pé yá ayyuhal ladhina amanu isbiru wasabirum warabitum wattaqullaha la'allakum tuflihun. Ṣé wàá Tọ́lá, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù. Mo fọlọ́n bẹ̀ yín, bẹ́ẹ̀ bá fẹ́ béèrè ogun tí wọ́n ń jà nínú òpè ìmọ̀ọ́mọ̀ ọ̀dọ̀ mọ́mọ́fà ní kẹ́ lọ. Ṣé wàá Tọ́lá, ọ̀dọ̀ mọ́mọ́fà Fadilatu Sheikh Adoktor Muhammad Muhyiddin Salman ibn Hussein, bàbá ìmọ̀ọ́mọ́ àgbà fún gbogbo ìlú Ọ̀fà lẹ́nìí. Ẹ̀yin ò kojú nǹkan kan nínú ogun o. Tán bá ní ogun ìdílé imam, ẹ̀yin ò kojú nǹkan kan nínú ogun. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ tí wọ́n pè ní ogun lórí pé èèyàn fẹ́ dénú ipò imam, ẹ lọ bèrè lọ́wọ́ ìmọ̀ọ́mọ́ Ọ̀fà, ẹ lọ gba lecture lọ́wọ́ wọn. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, bàbá ìmọ̀ọ́mọ́ àgbà Ọ̀fà, wọ́n fi ọgbọ́n ṣe é, wọ́n fi làákàyè ṣe é, wọ́n fi sùúrù ṣe, wọ́n tún wá fi ìmọ̀ ṣe. Sheikh wa Tọ́líà, onímọ̀ ní, ẹni tó lẹ́kọ̀ọ́ ní, ẹni tó ń gbọ́ kéwúyé dáadáa ní. Mo wá fọlọ́ ń bẹ̀ yín, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ fi sùúrù ṣe o. Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yin àti ọba ìlú Ògbómọ̀ṣọ́, ẹ fi sùúrù ṣe é. Ọlọ́run wà pẹ̀lú onísùúrù. Bó bá di pé ọmọdé ó ń ṣèṣe ọmọdé, àwọn àgbàlagbà tí wọ́n sọ pé máa nìṣó àwà lẹ́yìn ẹ̀yẹn, tó bá dàárín kan yẹn lè mọ́ rí wọn mọ́ o, wọ́n lè padà padà lẹ́yìn yẹn o. Gbogbo máa nìṣó à ń bẹ lẹ́yìn ẹ̀ táwọn ọ̀dọ́ bá ń pariwo, ó lè yí kíríbítí kí wọ́n sọ káwọn ọ̀dọ́ tún yéhùn padà o. Èèyàn lèèyàn máa máa jẹ́ o. Àfáwà Tọ́lá, mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ fọgbọ́n ṣe o nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ti ṣe yín pé ó ti sọ yín di ìlú ń fẹ́ni lóyè. Ọkùnrin gba ti yín, obìnrin gba ti yín, ọmọdé gba ti yín, àgbàlagbà wa ń gba ti yín. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀, ẹ fọgbọ́n ṣe, kẹ́ fi làákàyè ṣe. Mo fọlọ́run bá mo fi bẹ̀ yín, Ọlọ́run ò ní gbé yín ṣubú o. Àwa tí inú wa ò lè dùn tá a tiẹ̀ lòdì sí pé kí wọ́n yọ yín kò lórí mọ́ apọ̀ gan. Irú gbogbo àwa tá a jẹ́ júnà yìí náà, àwọn náà ò ní bẹ́ẹ̀ lọ́n kiri ẹ̀ ṣẹlẹ̀, irú ẹ̀ ò dẹ̀ ní ṣẹlẹ̀ sí yín lágbára Ọlọ́run. Àfàwà Tọ́lé, amúfọlọ́run bẹ̀yìn, ẹ dákun. Mo fi ọlá Shehu Mustapha, bàbá Mudiru Markaz, mo fọlá àwọn mo fi bẹ̀yìn. Mo fọlá Shehu Habib ní Markaz, mo fi bẹ̀yìn. Mo fọlá Shehu Adam tí gbogbo wa mú mi mọ̀ lára wọn, Mo fi wọ́n bẹ̀ yín. Ṣé wàá tọ́lẹ́à, mo fọlọ́ bẹ̀ yín, ẹ ní sùúrù, ẹ dákun, ẹ já fi sùúrù ṣe, ẹ já fi sùúrù ṣe o, ẹ já fi sùúrù ṣe o. Àfọ onímọ̀ kan tó sọ yóò sọ pé àwọn nǹkan mẹ́ta la lè rí lára àyàn tá a fi lè pè ní wòlíì, tá a fi ara nǹkan mẹ́ta la lè rí lára àyàn tá a lè fi pè ní wòlíì. Nínú àwọn nǹkan tó kàálẹ̀ ó ní mọ̀, nínú tó kàálẹ̀ náà lọ́jọ́ orí o. Ọjọ́ orí ṣe kókó. Ọba ba lórí ohun gbogbo ní lóòótọ́. Bẹ́ẹ̀ ni, ọba ba lórí ohun gbogbo ní lóòótọ́. Ọlá pé ọba Ghandi jẹ́ Kìrìsìtẹ́nì, òun ló fi ń jẹ́ kọ́rọ̀ yìí ó mọ lọ fún àgbá yìí. Tó bá yẹ pé wọ́n jẹ́ mùsùlùmí ni, wọ́n ti gbẹ́sẹ̀ lé gbogbo tí ń jẹ́ ogun tó ń jáde wá láti inú ìdílé yìí, wọ́n ti gbẹ́sẹ̀ lé. Àmọ́ la pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì lóòótọ́, ó lè má yé wọn bá a ti ń ṣe nínú Islam. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, ìjà kọ́lẹ̀ máa fi kojú wọn o. Wáàsí tẹ́ ẹ máa ń ṣe láti fi fi wọn lésì, láti fi fi ọ̀rọ̀ ránṣẹ́, mo fọlọ́n bẹ̀ yẹn, stop ẹ̀. Mi ò dẹ̀ gbàgbé nígbà tí mo mú ìlú Ọ̀fà tí wọ́n wá sÓgbómọ̀ṣọ́ wá ṣe wáàsí tẹ wà ń bẹ̀. Ẹ mọ́ gbàgbé wáyé mọ́ má gbà fún gbogbo ìlú Ọ̀fà, wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé yín pé gbogbo wáàsí yín tẹ̀ ṣe làwọn ń gbọ́ ló ń dọ́dún àwọn. Nínú àwọn àgbà oníwàásí àgbáyé lónìí ni Mọ́mú Ọ̀fà wà. Nínú ẹni tó lọ ń tú lẹ́nu sílẹ̀ ni Mọ́mú Ọ̀fà wà. Nínú àgbà ìmáàmù nílẹ̀ Yorùbá lónìí ni Mọ́mú Ọ̀fà wà. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé pàṣẹ wọn pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú sùúrù wọn, kẹ́yìn náà lè fi kó gbogbo wàhálà yìí, kẹ́ lè fi kó kúrò lẹ́ o. Nítorí pé kí ni gbogbo èròǹgbà àwọn ọ̀tá yín bí kẹ́ ẹ sọ̀kalẹ̀ lórí ipò yẹn ni o, kò sì wọn àwọn olólùfẹ́ yín. Ìwọ̀nba ní kẹ́ ẹ tẹ̀lé ẹnu ẹ Mufti Ìwó. Mo rí program tó ṣe tí Mufti Ìwó láti fi support yín pé àáfàá ni bàbá ọba lóòótọ́ ni, àmọ́ ọba náà nípò tiẹ̀ o, ọba náà ní ìwọ tiẹ̀ náà nínú ìlú o. Bẹ́ẹ̀ ni o, ẹ dákun, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ tí Mufti Ìwó sọ o. Mufti Ìwó tí wọ́n náà wọ́n pàṣẹ fún ọba, ọba pé ìmáàmù lẹ́jọ́ wípé kò dágbére fún mi kó tó lọ sí hajj lábẹ́ òrùlé mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́ o. Ànábì ní kúlẹ̀ akuwàlàkà ni mo rọ̀, bífẹ́ bá wà ń bẹ̀ ni dandan ni kẹ́ ẹ lọ sọ́dọ̀ ọba, ẹ lọ dágbére fún wọn. Ọba, mo ń lọ sí hajj, wọ́n dẹ̀ fàdúrà sí i. Ọlá àfẹ́ tí ò sí ń bẹ̀ náà ni, pẹ̀lú bífẹ́ ò ṣe wá sí ń bẹ̀ náà, kódà bẹ́ẹ̀ láǹfààní àti lọ sí ààfin láti lọ dágbére, ó jẹ́ kẹ́ ẹ lè sọ lórí afẹ́fẹ́ láti pé kẹ́ wá lè mọ̀ pé ẹ ọ̀nà àwọn ọba tó wá fún yín lẹ́tà wípé ẹ lọ sí Mọ́kà lábẹ́ ààfin àwọn, lábẹ́ àṣẹ àwọn nínú ìlú, ẹ sọ fún àwọn ìjà àfẹ́ ni wọ́n ń bá yín jà o, ìfẹ́ sì wà ń bẹ̀ náà ni o. Bọ̀sì mọ́mú àbí Mufti Òwò táwọn jáde tí wọ́n sọ pé àwọn fún ọba Ghandi ní ọ̀sẹ̀ kan kí wọ́n lọ withdraw kéèsì yẹn, kí wọ́n lọ fàwé yẹn ya. Wàláì, àgbàlagbà àgbàlagbà wọ kì í bá wọ́ jẹ́ o. Ẹni tó bá fẹ́ tó lé ò lè dá, kò gbọ́dọ̀ dájọ́ bí bàbá yẹn ṣe dájọ́ yẹn o. Ẹni tó bá fẹ́ tòlú ò lè dájọ́ bí Mufti Ìwó ṣe dájọ́ yẹn o. Ẹjọ́ tí wọ́n dá yẹn kò jẹ́ kí wọ́n dá bẹ́ẹ̀ o. Táwọn bá fẹ́ ṣe dáadáa ni kí wọ́n yàn àwọn àgbààgbà fà mufti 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 nílùú kan tẹ̀ kan bá ìmáàmù dáàfin. Ẹ lọ bí ọba mọ̀nà, kí lèèyàn ò lè bí ọba fún? Wọ́n lè bí ọba o. Tó bá ti ń dojú pé ó ti ń dojú ná, nígbà tí ìmáàmù bá ń gbé ọba lọ kóòtù, tọkọ ń gbé tí ọba náà ń gbélé ìmáàmù lọ sí kóòtù, ṣẹ́ni pé ó ti bàjẹ́ gan, ó ti nǹkan yẹn ti dojú rú. Àwa tá ẹ̀yin tí ẹ já gbàgbàgbà nínú Islam, ẹ̀yin lè kẹ́ wábì kan ṣe fẹ́ tò, kì í ṣe tẹ́ ẹ jókòó sáàfin yẹn, ìwọ Mufti Ìwó tẹ́ ẹ jókòó síbẹ̀ yẹn, tẹ́ ẹ wá ń pàṣẹ pé ẹ fún ọba níjọ́ 7 kó lọ fàwé kéèsì yẹn ya. Àwọn ń ṣe bẹ́ẹ̀ o. Àgbàlagbà tó bá fẹ́ tún lé ṣe, tó bá fẹ́ tó lé òlè, kò gbọdọ̀ dájọ́ bẹ́ẹ̀ ṣe dájọ́ yẹn o. Àfa àtọ́lẹ́à, àwa love yín, senior wa lẹ jẹ́, àwọn òdẹ bẹ́ẹ̀ lọ́hùn kẹ́ ẹ ṣubú, Ọlọ́hun sì ní gbé yín ṣubú. Ẹ jọ, mo fọlọ́hun bẹ̀ yín, tó bá yẹ sí pé kẹ́ ẹ bẹ ọba Ghandi ní gbogbo ogun yìí tó fi kú, ẹ bẹ̀ wọ́n o, kọ́ má bínú. Àwọn àgbààgbà tí wọ́n bínú nínú ilé tán níbìkan ni mọ́mù kù sí kíní kan, àwọn tó bá yẹ kẹ́ ẹ bẹ́nu ẹ bẹ̀ wọ́n. Àwọn tó bá yẹ kẹ́ ẹ bẹ́nu wọn, ẹ bẹ̀ wọ́n, bàbá imam, kẹ́ ẹ lè rọ́nà lọ. Ó láwọn tí Anabi Muhammad sàlá òun náà pé àwọn kan sílẹ̀ ló fi ríjọba ṣe o. Anabi Muhammad náà ò fagídí ṣe o.
Kò fi wèrè ṣe, ó pé àwọn kan sílẹ̀, ó pẹ́ wọn sílẹ̀, ó wáyọ̀nú àwọn kan torí iṣẹ́ tó fẹ́ jẹ́, ó bí àwọn kan torí iṣẹ́ tó fẹ́ jẹ́. Tó bá yẹ pé kẹ́ ẹ bẹ ọba Ghandi lọ́lẹ́ inú òfin nífọ̀kànbalẹ̀ nínú ìlú ní peace ó fi reign, ẹ bẹ̀ wọ́n o, ẹ bẹ̀ wọ́n o. Ẹ má dúró ń do pé kíní kan lágbájá wà lẹ́yìn mi, Mufti Ìwó sọ pé ó ti pàṣẹ fọ́ba. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ò ní já yín bọ́ o. Ẹni tó bá ṣẹ̀ jẹ́ kó ṣe sọ́ọ̀rì. Àìlè ṣe sọ́ọ̀rì nínú ayé òun ló ń ba ayé jẹ́ o. Àìlè ṣe sọ́ọ̀rì nínú ayé òun ló máyé dorí kodo. Àìní sùúrù tó gbé Muyideen jáde nínú Àgbàlá Gabriel, àìní sùúrù ló gbé jáde ńbẹ̀ o. Àìní sùúrù a máa gbéyàn jáde níbi tó dáa, a máa gbéyàn síbi tí ò dáa o. Àìní sùúrù lè sìyàn dẹ́wọ̀n, àìní sùúrù lè sìyàn dé ilé ẹjọ́ o. Ẹ ò ní ṣẹ̀wọ̀n o, àbúrò ní ṣe yín o. Mo kàn fi ń ṣe example ni o. Kò síbi tí àìní sùúrù ó lè gbéyàn dé. Sùúrù ìṣẹ́jú kan, àìní sùúrù ìṣẹ́jú kan ó lè súnyàn dé bíbí ẹ̀wọ̀n. Àìní sùúrù tí Muyideen Àgbàlá Gabriel tí ò ní, òun ló mú kúrò nínú Àgbàlá Gabriel láì mú píìnì dání o. Àìní sùúrù ni o. Bàbá Imam, mo fọlọ́ ń bẹ̀ yín gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn yín, èmi náà ń bẹ̀ yín, ẹ ní sùúrù o. Àwọn tó bá yẹ kẹ́ ẹ bẹ̀, tó bá yẹ kẹ́ ẹ forú bẹ̀, ah, bàbá Imam má gbà fún gbogbo olú Ọ̀fà. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá Imam ogun, Ọlọ́run má jẹ́ kí bàbá náà kánjú kú, má jọ fọjọ́ ọlọ́jọ́ lọ. Bàbá yẹn ní làákàyè púpọ̀, àgbàlagbà ni wọ́n ní làákàyè púpọ̀. Mi ò tí ì ronú wá sí wọn nínú ayé, mi ò tí ì ronú làákàyè Ìmáàmù Ọ̀fà nínú ayé, mi ò tí ì rí. Ìmáàmù tó bá di alẹ́, ìmáàmù máa ń jáde, tí wọ́n máa jáde nílé, tó máa gbé mọ́tò jáde fún ara wọn. Àwọn náà máa ń sọ, àwọn ti sọ rí lórí wáàsí. Àwọn tó yẹ kí wọ́n ò láǹfààní àti lọ bá lọ́sàn-án gan, tó yẹ pé gbogbo àwọn dùngárì tí wọ́n ń kó jọ, wọn ò ní jẹ́ kí wọ́n láǹfààní àti wọbẹ̀. Ìmáàmù wàá gbé mọ́tò yìí, wọ́n á dá lọ lálẹ́, wọ́n wàá lọ kànlẹ̀kùn, sàlámù àlékún, ta ni? Èmi ni. Wọ́ ta ni? Muyideen ni. Wọ́n wàá ṣílẹ̀kùn tó bá àwọn bàbá tó yọ kí wọ́n bẹ̀ wọ́n, ìmáàmù bẹ̀ wọ́n o. Ẹni tó bá ní kéèyàn ó mọ jẹun, èèyàn mọ gbọ́ tiẹ̀ mọ́ jẹ ní o. Ẹni tó bá yẹ kẹ́ ẹ bẹ̀ nínú ìdílé yín, ẹ bẹ̀ wọ́n o. Àwọn onílé ayé lára, àwọn tí wọ́n bá bínú, ẹ sẹ́tù ẹ bẹ̀ wọ́n. Àwọn tó bá yẹ kẹ́ ẹ ṣe sọ́ọ̀rì fún, ẹ ṣe sọ́ọ̀rì fún wọn. Àwọn tó bá yarí kulẹ̀ pé lásásásá lẹ́yìn ìgbà tí ẹ ti bẹ̀ wọ́n báwọn ò ní gbà náà ni, ẹ fi wọ́n lẹ̀. Àwọn yẹn fẹ́ bínú Ọlọ́run nìyẹn. Àmẹ́yìn fún ara yín, ẹ sì tender apology náà. Kì í ṣe kẹ́ ẹ wá sórí múbàrí kẹ́ ẹ wá máa bẹ̀ wọ́n ní public, àwọn àgbàlagbà ò ní gbà bẹ́ẹ̀. Kì í ṣe kẹ́ ẹ wá kẹ́ ẹ wà kẹ́ ẹ lọ bí tí wà sí kẹ́ ẹ máa ṣe fídíò kọ́ máa post ẹ̀ kiri gbé mo ṣe àmì ti bẹ̀ wọ́n báyẹn kọ́ ni o. Ẹni tó bá máa dàgbà ṣe bí àgbà ni o. Ẹ lọ báwọn àgbàlagbà nínú ilé, àwọn tó bá yẹ kẹ́ ẹ bẹ̀, bẹ̀ wọ́n. Àwọn tó bá yẹ kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe wọ́n pẹ̀lẹ́. Tó bá yẹ kó ọba Ghandi, tó bá yẹ kẹ́ ẹ bẹ̀ kó má bínú náà ni yóò fi jẹ́ kí ẹ rí ìjókòó, kẹ́ ẹ rórí àlífà yẹn lò títí lọ́jọ́ alẹ́. Wàláhì, ẹ bẹ̀ wọ́n o. Lóòótọ́ kò sẹ́ni tó lè yí ṣe Ọlọ́run padà, àmọ́ àwọn èèyàn wàláhì wọ́n ń gbé nǹkan kúrò níbi tí Ọlọ́run bá gbé sí o. Ẹ jẹ́ ká kúrò ní dídò, ẹ jẹ́ ká kúrò ní dídò. Àwọn èèyàn ayé lè gbé nǹkan kúrò níbi tí Ọlọ́run bá gbé sí. Ayé ó lè ṣe kíni? Àwọn èèyàn wọ́n lè fẹnu gbé nǹkan kúrò níbi tí Ọlọ́run bá gbé sí. Ọlọ́run ni mo ti dá yín tán, mo dá yín tẹ̀ mí gan, ẹ̀rù yín bà mí. Èmi tí mo dá yín tán, táwọn màláíkà ń bínú pé àwọn tó dá eléyìí, àwọn eléyìí máa ya wèrè mọ́ ẹ lọ́wọ́. Ọlọ́run ni ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀gbọ́n nǹkan tá a máa ń kọ́ nílé kéwù ni wọ́n máa ní ìran mẹ́ta níbẹ̀ láyé táyé fi ń jáyé. Wọ́n wá ní tẹ́ bá rà àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ bẹ̀rù wọn. Ìkíní lájí jẹ́wéjẹ́wé ajíwégbò kégbò. Ìkejì làwọn ìyá àjẹ́ tí wọ́n ń pè láyé. Ìkẹta làwọn alálùfáà tán bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run tó dá àwọn tí mo kà á lẹ̀ yìí, ó mọ̀ pé wọ́n ń bẹ. Àlàáìnù hákù, Ọlọ́run mọ̀ pé wọ́n ń bẹ. Ọlọ́run ní ẹ fi ti Késárì wọn, ẹ fi ti Késárì wọn, ẹ fi fún wọn o. Ẹ pẹ́ wọn lẹ̀, ẹ pẹ́ wọn lẹ̀ torí kí wọ́n má dà yín lágbónú ni o. Ẹ gbọ́, èmi ò sọ̀rọ̀ ẹbọ o, mi ò dẹ̀ pọ̀fọ̀. Àmọ́ Ọlọ́run ní àwọn kan wà nú ayé tí mo gbé ọwọ́ wọn sókè, ẹ pẹ́ wọn lẹ̀. Nínú wọn lọ bá wà. Tọ́ba bá dúndò pé kòkò ní gbomi, kò ní gba kíní kan tó wà ń bẹ̀, kò lè sẹ́tù o. Bẹ́ẹ̀ ni tọba náà ni ó dẹ̀ padà ṣe. Ẹ má jà tara wa. Ọba Lóòótọ́ ni ìmọ̀mù mufti sọ àbí mufti wo, wọ́n sọ pé chairman local government ó lẹ́nu ju ọba lọ. Lóòótọ́ ni ntàwa Yorùbá Nation ń jà fún nìyẹn. Tó jẹ́ kí chairman local government ó lẹ́nu ju ọba lọ? Lóòótọ́ ni o. Tí túmọ̀ sí pé àti ọba àti imam náà jọ ń rúùlù lú o. Àti ọba àti imam wọ́n jọ máa ń rúùlù inú ìlú ni. Tí ìrẹ́pọ̀ bá ti wá láàrin ìmáàmù àtọba, ìlú yẹn ò lè tó. Kódẹ́ tó làwa ń bẹ lọ́hùn o. Ṣé òtọ́lé amúfọlọ́ ń bẹ yín? Ẹni tó bá yẹ kí ẹ ṣe sọ́ọ̀rì fún, ẹ ṣe sọ́ọ̀rì fún wọn kẹ́ ẹ lè rọ́nà lọ. Ọlọ́run dúró tì yín, Ọlọ́run ṣàánú fún yín o. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò yìí lọ́sàn-án yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́sí láǹfààní àti máa wò mí bọ̀ látẹ̀ẹ̀kan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Inú yín á dùn, ọkàn yín á balẹ̀, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ́ fi láǹfààní àti máa kọ́mẹ̀ntì lórí ètò ẹ ò ní fọwọ́ náà gbọ́mọ sí. Inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Oṣù tuntun yìí, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa, oṣù dùnú ló máa jẹ́ fún wa, oṣù ìfọ̀kànbalẹ̀ òun ló máa jẹ́ fún wa. Aburú ò ní ṣe wá, aburú inú oṣù yóò ní tọ́ sí wa o, ìbànújẹ́ inú oṣù yóò ní tọ́ sí wa, ẹkún inú oṣù yóò ní àní bá wọn sún, gbogbo tí ń jẹ́ ìran accident nínú oṣù yìí kò ní tọ́ sí wa. Tá a bá lọ, tá a bá bọ̀, a ò ní pàdé àgbákò. Atẹ́gùn aburú ò ní fẹ́ lù wá, ìbànújẹ́ ó kéré tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa o. Ariwo ẹkún oró kò ní sọ nínú ilé wa. A ti bẹ̀rẹ̀ oṣù, a tún ti bẹ̀rẹ̀ oṣù tuntun báyìí, ọdún yìí ti dá sí méjì, ìwọ̀nba tó kù kọ́dún yóò parí tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ lénìí. Ọlọ́run dákun má jà lò nínú ẹ̀wọ̀n, má jà lò nínú ìbànújẹ́, má jà lò nínú àìsàn, má jà lò nínú wàhálà o. Adúpẹ́ kú fún wa ní jíjẹ mímu, níná lílo wa nínú ọba oṣù mẹ́fà tá a lò lọ yìí, níná nínú ọwa ó já sí rọrùn. Oṣù kẹfà tá a tún wá wọ̀ yìí tó kù kọ́dún yìí fi parí yìí, gbogbo oore tá a ti ń fà látàìmọye ọdún, Ọlọ́run jọ̀ọ́ tó wa lọ́wọ́. Ọlá ya hajju ya qayyum bi rahmatika astagis la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Orúkọ tèmi ò yí padà, ọmọ yín náà ni. Ẹ má gbàgbé o, à ń talẹ̀, à ń talé o, ẹ má gbàgbé. Ẹni tó bá nídìí ilẹ̀ lábẹ́òkúta, ilẹ̀ wà. Ẹni tó bá fẹ́ ra odidi ilé two bedroom flat bí ọ̀nà bíi mẹ́rin márùn-ún, ó wà fẹ́ni tó bá fẹ́ ra o. À ń talẹ̀, à ń talẹ̀. Bákan náà a ní lọ́fà fẹ́ni tó bá nídìí ẹ̀, anílé lọ́sà tá a fẹ́ tà. Bákan náà anílẹ̀ bẹ̀tà fẹ́ tà. Ẹ má gbàgbé lórí péjì yìí, àwọn tó bá ní program, tó bá ní occasion, tí wọ́n bá pè wá, a máa ń lọ bá wọn record. Wọ́n máa ń gbéṣẹ́ fún wa látà abroad káàkiri, wọ́n máa ń gbéṣẹ́ fún wa tá a máa ń travel káàkiri lọ bá wọn record iṣẹ́, bí òkú àgbàlagbà ni, wedding ni, nǹkan kan, ẹ gbéṣẹ́ fún wa. Ẹni tẹ́ wà labroad, ẹ gbéṣẹ́ fún wa. Bẹ́ẹ̀ bá gbéṣẹ́ fún wa, bẹ́ẹ̀ bá ní nǹkan kan náwó kan ẹ fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe Nàìjíríà ní family yín, ẹ sì sí níbẹ̀, ẹ sì fẹ́ wo gbogbo bí nǹkan bá ṣe ń lọ níbẹ̀, ẹ gbéṣẹ́ fún wa. Àwọn abáyín record, ẹ jókòó sínú ilé yín, ẹ kàn mọ́ fọwọ́ lẹ́rẹ́, ẹ mọ gbogbo tó bá ń lọ níbẹ̀. Ẹ̀yin láti fà wá lówó, àwa lọ gbéṣẹ́ yín jáde. Bó ṣe máa yẹ nìyẹn o. Lágbára Ọlọ́run, gbogbo wa ò ní dàwátì, ẹ̀yin náà ò ní dàwátì, èmi náà ò ní dàwátì. Ẹ bá wa share program yìí, ẹ bá wa love, ẹ bá wa like. Ẹ wá gbẹ̀yìn tí ẹ bá ti darapọ̀ mọ́ wa lórí péjì tẹ́lẹ̀, mo fọlọ́ bẹ̀yìn, ẹ follow wa lórí péjì yìí. Mi ò ní rí jù báyìí lọ lẹ́nìí. Alájà Adéyẹmí Ọláìwọlá Ajíṣafẹ́ Alábí Oríyọmí Ọláàdúrà lèmi jẹ́. Èmi lọmọ Ọlálọmí, ọmọ abáṣojú ọkọ̀ ìjàkadì lóru Ọ̀fà. Ìjà wọn ìjàkà tí wọ́n ń jà lọ́fà nílé Ọlálọmí, ó sojú poro lójú okó sojú ibì lálà ìbá sojú olóko ìbálà àwọn. Èmi lọmọ láàrin búre kan ò gbọdọ̀ jù kan bí kan bá jù kan nílé ọlọ́fọ̀ mọ́jọ ogún ló ń dá sílé bàbá tó bí mi lọ́mọ. Pẹ́ ni mo kúnlẹ̀, mi ò bá rẹ́ lẹ́jọ́ mọ́. Ọlálọmí ni mo rí ni mo dáṣà kiri, ìyẹ̀rú ọ̀kín ni mo rí ni mo dáṣà là ńlápá. Ọlálọmí ni mo rí ni mo dáṣà là ńlọ́bẹ. Ẹ̀ sọ ọ́rọ́ làmí torí tẹ ẹ bá làmí, ẹ bá má jẹ́ kábẹ́ òdìlẹ̀ lápá mi. Èmi lọmọ bá ṣe dára gbádá ọ̀kẹ́ ọlọ́fà màlúlọ́fà Ọ̀làlọ́mí ọlọ́mọ ló lọ́mọ. Èmi ni wọ́n kì lákẹ́bàjẹ́, akẹ́bàjẹ́ ni wọ́n fi ń kọ́ ọmọ ọlọ́fà mọ́jọ. Èmi lọ́mọ aṣíwájú ogun lálọ́, agbẹ̀yìn ogun lábọ̀. Mo ṣe ládùn àpé ẹ ò ní dàwátì o, èmi náà ní ṣe kí ni, mi ò ní dàwátì. Bí ewúrẹ́ gbọ́dọ̀ bá sọnù nínú ilé yín, ẹ má wà wálé bàbá tó bí mi lọ́mọ. Inú bàbá mi kì í ṣe gbẹgbẹ́yẹgbẹ́yẹ, kì í ṣe gbẹgbẹ́rangbẹ́ran o. Bẹ́ẹ̀ díẹ̀ ńlá bá sọnù lágbàlá yín, ẹ má wà wálé wa o. Àwa kì í ṣe gbẹgbẹ́yẹgbẹ́yẹ, a kì í jẹ́ díẹ̀ gbé ńlé wa. Abẹ́ bá wọ obìnrin ọgbọ̀dì tí inú ilé yín tí ò wá súnlé, wọn ní kẹ́ ẹ máa wá àbọ̀ ńlé bàbá tó bí mi lọ́mọ. Bẹ́ẹ̀ bá wá fẹ́ ràn yẹn wá, ẹlẹ́sìn ni ẹ̀rọ ìmọ̀ rẹ̀ lẹ́sẹ̀ wa o. Bọ́ sí ń korí kí ilé wa nìyẹn o. Kò ní jù báyìí lọ lórí ètò ilé ni. Gbogbo wa pátápátá, ìbànújẹ́ ò ní tọ́ sí wa. Ó tún dìgbà tó kan náà tẹ́tù máa fi láǹfààní àti máa pàdé mi. Ẹ ò ní dàwátì lójijì, èmi náà ò ní dàwátì. Èmi ní màá wá, ẹ̀yin náà ní sì máa bá. Má sàlám wa ilà lẹ́ka.